Dickness Stella Olúwabànkẹ́ Ọ̀dẹ́fẹ́mi, leader of the ministry Helping Hand CAC Àgbàlá Ìtura, New Jersey, l'Amẹ́ríkà ló gbé pawó wá sílẹ̀. Senior head nurse and medical practitioner, aya Ẹ̀dà John Adésọjí Ọ̀dẹ́fẹ́mi, ẹ ó ṣe púpọ̀ ọdún láyé. Màmá Mrs. Olúwatóní Ọ̀dẹ́fẹ́mi Hasan, Màmá Mr. Olúwatóbi Ọ̀dẹ́fẹ́mi, Màmá Mr. Olúwatóní Ọ̀dẹ́fẹ́mi, ẹ̀mí yíyan ṣe púpọ̀ ọdún láyé.
Èmi balẹ̀ gbẹ̀rù ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Ó tún ní onídúró mi ẹ ṣeun o, onídúró mi ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀ at 60. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ o. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sì regún. Onídúró mi ẹ ṣé, mo dúpẹ́.
Onídúró mi ẹ ṣé o, onídúró mi ẹ ṣé o. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣé o.
At 60.
For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. And so says all of us.
Ah, Ọlọ́run mi, mò ń mọ́pẹ́ tó gbàgbọ́. Tó Ọlọ́run mi, mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Stella ní èyí tó ti ṣe láyé òun mà ló mú un wá dúpẹ́ o.
Ọlọ́run mi mo mọpẹ́ tó dàbọ̀. Ọlọ́run mi mo mọpẹ́ tó dàbọ̀.
At 60.
Èyí tó ti ṣe láyé mi ò ló mú mi dúpẹ́.
Dickness Stella Olúwabànkẹ́, aya Ẹ̀dá John Adésọjí, ó ní Ọlọ́run òun mà ṣe mọ́pẹ́ tó dàbọ̀. Tó bá pé 70, tó pé 80, tó pé 90, tó pé 100. Ọlọ́run mi, mò ń mọ́pẹ́ tó dàbọ̀ torí èyí tó ti ṣe látọdún kìíní ló mú mi wá dúpẹ́ o.
Ọlọ́run mi mo mọpẹ́ tó dàbọ̀. Ọlọ́run mi mo mọpẹ́ tó dàbọ̀. Èyí tó ti ṣe láyé mi ò ló mú mi dúpẹ́.
Kí ni màá fi san fún ọ o?
Ọba ògo.
Kí ni màá fi sanwó rẹ̀ ní 60?
Ọba ògo.
Torí pé ìgbà tó ta mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyọ̀fẹ́ lèmi kó má yọ wọ́kọ́wọ́. Àtìgbà yìí ni mo ti ń rógò rẹ nínú ayé mi.
Májó mayọ̀
Máa rá bàbà fún ọ.
Ọba ògo.
Nítorí Dickness Stella ọlọ́jọ́ ìbí òní, aya Ẹ̀dá John Adésọjí, oyí biribiribiri kan ẹ o, oyí biribiribiri kan ẹ o. Dickness Stella, oyí biribiribiri kan ẹ o. Ah, àánú Olúwa yìí kan ẹ o, ó ti yí o.
Oyin biribiri oyin kan ẹ o. Oyin biribiri oyin kan ẹ o. Oyin biribiri oyin kan ẹ o. Àánú Olúwa yìí kan ẹ o.
Ó ti yí kan ẹ, ó ti yí kan ẹ nìyẹn látọdún kìíní títí pé 60. Àánú Olúwa ló ń bá ẹ gbé, ìwà tọkọ àti gbogbo ọmọ rẹ, ìdílé gbogbo yín pátá, ẹ hallelujah. Oyi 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 kan wá o, oyi biribiribiri kan wá o, lágbàlá ìtura Jẹ́sì, oyi biribiribiri kan wá o. Ẹ wò, àánú Olúwa yìí kan ẹ o, ó ti yí o.
Oyin biribiri oyin kan ẹ o. Oyin biribiri oyin kan ẹ o.
At 60.
Oyin biribiri oyin kan ẹ o. Àánú Olúwa yìí kan ẹ o.
Yes, ìgbà ọdún ọdún kan ní o. Many more prosperous years for you. Deaconess Stella Olubanke Odefemi. This is from Grace, Gabriel and Gideon Ayeni of Agbala Itura, New Jersey chapter.
And music by Johnson Ọlálékan. Hooray!